Hi guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be smart, you know. All Yoruba people don't insist say na their Oduduwa nation na they want, because e say a lot of people won't speak out for long time, but fear no go let them fit talk. But since we be say this Oduduwa nation don't start, wey be say they don dey talk say Yoruba people won't go on their own. Now many people don dey come out small small to come talk their mind, because a lot of people don pass through stuff and wey be say that they fear. Now they talk say no going back, na be Oduduwa. Say na their Oduduwa na they want, nothing go stop them. Say no going back, na be Oduduwa. My people, make I leave on and make una watch the video. My people, make una for see the way Yoruba people they voice out, say they insist on their Oduduwa, say they must collect their Oduduwa, say the suffer don too much for them, my people.
Kí ni àmọ̀ràn tí ẹ fẹ́ fún wa nípa ọ̀rọ̀ Oòduà Nation tí ó ń lọ lọ́wọ́?
Oòduà ni mí.
Tọkàntọkàn.
Àmọ̀ràn tí mo fẹ́ fún gbogbo ìlú nípa Oòduà Nation tó ń lọ lọ́wọ́ yìí ni pé ẹ jẹ́ ká fi ọkàn ṣe é. Torí ó wà nínú àwọn èèyàn púpọ̀ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ tí wọ́n ò lè sọ̀rọ̀ síta, tẹ́rù ń ba àwọn èèyàn. But tí ṣe tí Oòduà Nation yìí ti jáde, ọ̀rọ̀ ń gbé ní àwọn èèyàn dẹ̀ fẹ́ sọ. Nǹkan tá a nídìí ni pé a nídìí backup. Backup tí backup bá wà, wọn kẹ́kọ̀ọ́ ṣe bó ṣe wù ú. Kò sẹ́ni tí ò lè já o. Ṣùgbọ́n à ń bẹ̀rù ìjọba ni. Tí backup bá dẹ̀ ti wà, oníkàlùkù á dára tóun ìyà yẹn pọ̀, a fẹ́ kọ̀ ìyà yẹn fúnra wa. Awólọ́wọ̀ náà ti sọ pé fúnra wa la máa kọ̀ ìyà yẹn fúnra wa. Mo wá rí i pé àsìkò tó, a fẹ́ kọ ìyà dẹ̀ ready láti kọ̀. Kọ́lọ́run fún wa ṣe. Gbogbo wọn tó wà lókè tó fẹ́ support wọn, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Wọ́n á fún wa bá wa gbé iṣẹ́ ìdébi èrè débi pé a máa rí ìyà yẹn kọ̀. Gbogbo ọmọ Oòduà a máa jèrè àníjẹ̀bi lágbára Ọlọ́run.
Ẹ ṣeun wa mà, ẹ ṣé gan ni.
Ó sọ oní. Ẹ̀lọ́ ẹ̀wọ̀ gbogbo lẹ́sà wọn.
Tí bátìrì yẹn ò bá dá, ká lọ ra míì sí.
Ẹ̀jọ̀ àfẹ́sà gidigidi bí o, àfẹ́rúwo bí o, àfẹ́rẹ́ òṣèlú ẹ̀ ẹ̀jọ̀ àfẹ́sà gidigidi. Ẹ máa gbọ́ nǹkan tá a fẹ́ fi ṣe níta ní kẹ́ ẹ fojú wa fojú wa. Ẹ torí àwọn ọlọ́pàá Yorùbá ló wà.
We have disseminated our information cut across the whole world. We've sent our letter cut across. And we have already suspended Nigerian constitution. The constitution that does not allow you and myself to progress. We have suspended that. And we are saying the constitution currently ruling Nigeria is a constitution of few people. Few small, few clique sat down somewhere and write a constitution and say, we Nigeria, we don't want to be part of this anymore. So we are approaching our own mission for peace according to the United Nations arrangement. We are not the first countries to have such an arrangement with the United Nations. So we are moving. How you are approaching our mission? Well, we first of all, we joined the unrepresented people of the world, the unrepresented people of the world. We first of all joined that group. We were accepted. I think we are number 45, while the Biafra become number 46. All right? We have written our letter. The sensitization we are doing now is because we will soon embark on people's opinion, otherwise known as people's poll, which will be the first step after the referendum. After we might have gained enough numbers of Ti dá dúró gẹ́gẹ́ bí Oòduà Republic. Ó lè máa jẹ́ magic lójú àwọn olóṣèlú wa o. Wọ́n lè máa pè ní the joke taken too far. But àwa ń sọ fún wọn wípé n tí èmi bá sọ, tí wọ́n bá sọ, Ọlọ́run ló ń sọ o. Àwa ń tiwa, ọ̀ lè continue pẹ̀lú Nàìjíríà tó ní constitution tó jẹ́ wípé àwọn bíi mẹ́rin péré náà jókòó tó kọ constitution yẹn. Wọ́n dẹ̀ parọ́ mọ́ gbogbo wa, wọ́n ní we Nigeria. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. And gbogbo wa la mọ̀ pé ilé téèyàn bá kọ́ sórí ẹrọ̀fọ̀, ilé yẹn á wó gbẹ̀yìn ni. Ó mean wípé Nàìjíríà ní very bad foundation, and for this, àwa sọ pé àwọn ò ṣe mọ́, àwa ò ṣe mọ́. Wọ́n ní compulsory ní Nigerian, the unity of Nigerian is wọ́n ní non-negotiable.
Non-negotiable.
Ṣẹ́rù yẹn dà ṣó ṣe gbọ́ ni, ó ṣe gbọ́ ni. When if my son want to marry your son, tọmọ mi fẹ́ fẹ́ ọmọ ẹ̀, kí wọ́n fọwọ́ sí, kémi fọwọ́ sí, tọ́mọ ẹ̀ ò bá fọwọ́ sí, kò ṣeé ṣe. A kàn máa perambulate lójú kan náà ni. A máa lo agbára tọ́lọ́run fún wa gẹ́gẹ́ bí òbí, but tí tá à ń sọ yẹn ò ní ṣeé ṣe. Àbí kọ́ jẹ́ ọmọ tèmi ní ò gbà. So ń bó lẹ ti rí inconvenient marriage tẹ́ wá sọ yí pé it's compulsory. So compulsory yẹn làwa fẹ́ yọ kó ń bẹ̀. Kò compulsory lọ́dọ̀ tiwa o. To be a Nigerian is not compulsory, ó ń ṣe dandan o.
Ó dà sà, pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé yìí, tí ẹ̀ ń fojú sùn tí ò bá tètè wá sí ìmúṣẹ, ìgbésẹ̀ wo lẹ tún lérò pé ẹ tún lè gbé?
No, kò sọ́nà kó má wà ní musẹ̀, torí gbogbo nǹkan táwọn àjọ àgbáyé ń béèrè lọ́wọ́ là ń fún wọn. A fún wọn ní fact and figure iye àwọn èèyàn táwọn aráabí ń pa níjoojúmọ́, bóyá wọ́n ń fi wọ́n ṣe ètùtù ní àmọ́ gbogbo ẹ̀ láti fún wọn. Ó yẹ yín, a fún wọn ní figure Nigerian, iye táwa jẹnu Nàìjíríà, gbogbo tó béèrè lọ́wọ́ wa nìyẹn. Wọ́n ti béèrè constitution ta likely láti lò, àti fún wọn. Wọ́n ti béèrè flag wa, àti fún wọn. Gbogbo tí ẹni ká máa kó wa láti ń kó fún wọn. Ẹ jẹ́ kí n sọ fún yín pé kò ṣeé ṣe yẹn, ẹ yọ kó mbẹ, ó ti ṣe ṣe.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, sà.
Ìbáṣọ̀run Kúnlé Adéṣọ̀kan, Homeland Secretary, Ìlànà Ọmọ Oòduà.
Thank you so much, sir.